Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ni ẹ o máa báyàn jẹ́ kiri ni wọ́n ti ròyìn ẹ̀mí ní mi gbọ́.
Ṣé wọ́n pè é wá kó wá jà ní báyìí nísìn torí kò yé mi.
Kí ló dé tẹ́ àdìmí olórí burúkú ìmọ̀kàn fún mi? Olórí bú ni abaniláyé jẹ́, mi ò fẹ́ wá pẹ̀lú ẹ̀mọ́ olórí bú ni.
Ọ̀daràn.
Ìkà ni, ìkà, ìkà ọ̀rẹ́ kó pé rẹ̀ ó ń ṣọ̀rẹ́ mi, ó dẹ̀ ṣọ̀rẹ́ mi láyé. Olórí ibú ọmọ òfò. Ẹni ìwé ẹ̀ tí bá ti rí ẹ̀hún màá ní kán lẹ́kọ̀ọ́ pa ẹni. Kò tí mọ̀ kankan, aṣẹjọ́ bẹ̀rẹ̀ ọmọ òfò ráre.
Tó kó àṣetánì báyìí tó máa
Olórí ibùkún ni ẹ wù mí. Olórí ibú ni ẹ o má báyàn jẹ́ kiri ni. Wọ́n ti ròyìn ẹ̀mí ní mi gbọ́.
Ṣé wọ́n pè é wá kó wá jà ní báyìí nísìn torí kò yé mi.
Kí ló dé tẹ́ àdìmí olórí burúkú ìmọ̀kàn fún mi? Olórí ibú ni abaniláyé jẹ́, mi ò fẹ́ wá pẹ̀lú ẹ̀mọ́ olórí ibú ni.
Ọ̀daràn.
Ìkà ni, ìkà, ìkà ọ̀rẹ́ kó pé rẹ̀ ó ń ṣọ̀rẹ́ mi, ó dẹ̀ ṣọ̀rẹ́ mi láyé. Olórí ibú ọmọ òfò. Ẹni ìwé ẹ̀ tí bá ti rí ẹ̀hún màá ní kán lẹ́kọ̀ọ́ pa ẹni. Kò tí mọ̀ kankan, aṣẹjọ́ bẹ̀rẹ̀ ọmọ òfò ráre.
Tó kó àṣetánì báyìí tó máa.
Ayé bàjẹ́ olórí ibú ọmọ òfò ráre. Tó bá ti ní bẹ súnmọ́ yọ̀bá á mẹ́sọ̀ pé òun bẹ nìyẹn jẹ́ fún yín. Olórí burúkú ni ẹ wù mí. Olórí ibú ni ẹ o má báyàn jẹ́ kiri ni. Wọ́n ti ròyìn ẹ̀mí ní mi gbọ́.
Ṣé wọ́n pè é wá kó wá jà ní báyìí nísìn torí kò yé mi.
Kí ló dé tẹ́ àdìmí olórí burúkú ìmọ̀kàn fún mi? Olórí ibú ni.
Àti mi sí láìpẹ́.
Ìkà, ìkà ọ̀rẹ́ kó pé rẹ̀ ó ń ṣọ̀rẹ́ mi, ó dẹ̀ ṣọ̀rẹ́ mi láyé. Olórí ibú ọmọ òfò. Ẹni ìwé ẹ̀ tí bá ti rí ẹ̀hún màá ní kán lẹ́kọ̀ọ́ pa ẹni. Kò sí.
Ifá yín tó
Orí ọdún
Tún mẹ́sẹ̀jì mi láàárọ̀ á jí pè mí.
Ṣé bí ọmọ Dámì yẹ pẹ̀lú kí náà porúkọ ẹ̀ Pẹ̀lú èyí tó ní entitlement of queen yẹ, ọmọ tó yẹ kó ṣe slave tó ń pera ẹ̀ ní queen yẹ, wọ́n jọ ń sọ̀rọ̀ yẹn ni.
Mọ̀mí Fáṣákí Fúnkẹ́.
Between me and you, believe you me, kí sísè mi tó sọ̀rọ̀ yẹn, mo ti ń pe ajá ìjókòó sáré pé bring me up, bring me up. And ṣé bí mentality tó wà nù brain ẹ̀, àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ tó ti ń kúnlẹ̀ fún, tó máa ti wá kí kábíyèsí yẹ, kí nìyẹn ló ṣì wà lára ẹ̀ níwájú ẹ̀ gẹ́gẹ́ ń parọ́ níwájú Fáìdà, òun wo picture Fáìdà báyìí, ó ní ìwọ kọ́.
Àǹtí mi, nǹkan tí mo sọ fún yín nìyẹn pé power ni wọ́n máa ń wá, òun ni wọ́n sọ yẹn.
Ó dé pè ní orúkọ pé Fàídà, Fàídà ṣe gbé tí ó bá ní o ṣe mistake bẹ́ẹ̀ pé picture lórí àti orúkọ lórí ọ̀mọ̀ pọ̀ wà ń bẹ̀, ṣé ó tún máa pe Ìyábọ̀ lẹ́gbẹ́? Fàídà mọ̀ mi dáadáa, Fàídà mọ̀ mi. Fàídà, èmi love woman yẹn o, I love her to a fault. Àti ní problem rẹ̀ tí ó dùn ẹ̀ ní mo ti ń rajà, ó yìí mo máa pè yín ní ah àǹtí Rose.
Kí ló dé? Ẹ káàsán gbogbo ara lé o, ẹ káàsán o, ẹ káàsán o, ẹ káàsán o, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lẹ́yìn òde, ẹ
Ẹ báyìí kínú bí mi o, ẹ báyìí kínú bí mi, màá tún máa fi ṣe yẹ̀yẹ́ pé mo ní kínú bí ẹ, jẹ́ kínú bí ẹ, àìjà tún béèrè kọ́ pé kínú bí ẹ. Á sì pè é ní àǹtí yẹn. Ẹ wo èjì ọmọ yìí, tí Fáìdà báyìí ti bímọ á bí náà, tí báyìí ti bímọ máa bí náà at 55.
Aláwa tẹ àwa tá a wà ń bí gan ṣe rí bóyá ń bá wa sọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ sí wa.
Ó wá kó bí àwọn ẹgbẹ́ yẹn tó ń dọ̀bálẹ̀. I was even writing it on the on the platform pé ṣé ẹgbẹ́ because òun kúnlẹ̀ fún ẹgbẹ́ ìyá ẹ tí kúnlẹ̀ fún ẹ, àti pé àwọn ẹgbẹ́ grandfather ẹ tó ti ń fẹ́ yẹn ló jẹ́ kó fi pé gbogbo àwọn èèyàn ló lè la ọkọ̀ mọ́ lórí.
Ṣé mo mọ̀ yín rí ni? Ṣé mo mọ̀ yín rí ni? Gbogbo àwọn olórí burúkú.
If you made a mistake of calling Faida by name, will you even make mistake, the same mistake of calling Ìyábọ̀ tó ní ọlọ́pàá tí Ìyábọ̀? Ṣé bó bá ṣe Faida, ṣé wọ́n lè dúró síbi tí Ìyábọ̀ wà? Ó tiẹ̀ lè gé tí Ìyábọ̀ ti ń ṣe party jọta lọ́pọ̀ party Ìyábọ̀ yẹ, Ìyábọ̀ Òjó yẹ. Excuse me, báwo ṣe ń pè ní yọnu fíìmù nìyẹn? Ah ah, ṣé rí kan tó wà bẹ́ẹ̀ ni pé in fact I love Esther Bodo. Sísí mi, I love you, I love you, I love you. Àwọn ọ̀rẹ́ mi máa bá mi jà ní kí ló máa ń ṣe wò mọ̀ ìwà tẹ́sítà wà lọ jókòó sí. Yes, because the woman has a wisdom.
wey no send.
She will say it the way she see it. Mo máa wò báyìí, kò ní fún yín pé.
Tún mẹ́sẹ̀jì mi láàárọ̀ á Ifá yín Ayé bàjẹ́ olórí ibú Ọmọ òfò ráre.
Ẹ jọ̀ọ́, máa fún láyè.
Tó bá ti rí pẹ́ súnmọ́ yàn bá.
Mo máa fún yín láàyè opinion. You can call in o if you have anything to say towards this voice note you are hearing. If you have anything to say towards, ẹ ká sàn ẹ kí kọ́kọ́ kí ẹ̀yin alálùbáríkà ìyá jàre, ẹ̀yin aláyé rere ẹ̀dá, ẹ̀yin ènìyàn gidi, ẹ̀yin onínúure, ẹ̀yin oníwà dáadáa, ẹ̀yin abiyamọ tòótọ́. Ẹ̀yin jẹ́ kán ní jíjà mi ní kọ́nà àbí tí mo gbé sí yẹn ọ̀hún. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ mọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, mo kí yín létòkó, mo kí yín lẹ́yìn odi, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Orúkọ mi ò yípo padà, Tóyìn Ìdó Ọ̀gàngàn original. Àwọn kan ní ìdí gàngàn, má jẹ́ ń gbọ́ pé ìdí gàngàn mọ́ o. Ọ̀gàngàn original, Ogangan, Ọ̀gàngàn. Then tẹ́ bá fẹ́ go, this is my page original yìí gangan, òun ni authentic page mi ń sìn. Any other page is a counterfeit. Original, àwọn tó kù yẹn, mo kàn máa ń cross post síbẹ̀ ni. If you are talking about my real page, Tóyìn Ìdó Ọ̀gàngàn original is my real page. That is that. Thank you so much for joining me. Thank you. This chat is going to be a little bit interactive chat. You can call in. You can, if you have any opinion, you can ship. If you don't have it, it's not necessary you call in. I may likely not receive call, but I have to come out and do chat towards this issue. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Ọlọ́run má jẹ́ kí a ṣubú lójú àárín mi. Ọlọ́run má jẹ́ ká ṣubú lójú ọ̀tá wa. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ dáadáa. Màá máa mú wá torí àwọn wọn kọ̀ tiẹ̀ kéékèèké ni, so màá máa play ẹ̀ fún yẹn, máa gbọ́ bẹ́ẹ̀ ṣe máa máa gbọ́ yẹn. Then èmi á wá ṣe analysis ní lórí, màá wá sọ nípa ẹ̀. Oh sorry, mo ti lò ẹ̀.
Ọmọ òfò ráre. Tó bá ti rí pẹ́ súnmọ́ yàn bá á make sure pé òun bẹ ní yẹn jẹ́ fún yín. Olórí burúkú ni ẹ, Wùmí. Olórí ibú ni ẹ, o máa báyàn jẹ́ kiri ni. Wọ́n ti ròyìn ẹ̀mí ní mi gbọ́.
Ṣé wọ́n pè é wá kó wá?
Olórí ibú ọmọ. Àwọn bá mi wí fún kankan, mo dẹ̀ sọ ẹlẹ́ àlọ́.
Lọ́dún padà ó pa irọ́, mo láìkẹ́ pé o tún ṣe wèrè, o tún fẹnu ara ẹ sọ pé o
Mi ò parọ́ ẹ. Kí mo fẹ́ parọ́ fún? Mi ò parọ́. Ẹ tó bá mọ̀ mí, mo máa ń jẹ́wọ́ nǹkan tí bá ṣe. Àwọn náà dẹ̀ mọ̀ mí. Ìdí tí mo fi show attitude, wọ́n bá mi wí sí nǹkan kan, mo dẹ̀ show attitude immediately. Wọ́n dẹ̀ padà notice pé nǹkan táwọn bá mi wí fún ni mo show attitude. Àwọn gọ́dẹ̀ sọ fún mi lálẹ́ ọjọ́ yẹn pé wá ètò ẹ pé táwọn bá bá mi wí, tí bá fẹ́ pẹ́ lọ́dọ̀ àwọn, èmi máa mú oríṣiríṣi ẹ̀gbin mọ́ra o, because àwọn máa bá mi wí, táwọn bá bá mi wí, àwọn fẹ́ káyé mi bàjẹ́ nìyẹn. Mo dẹ̀ ní mo ti gbọ́ pé ẹ má bínú.
Àdáni, mo bá sọ kọ̀kọ̀ fún ẹ pé problem tó ní ni pé due to oh exposure ibi tó àwọn bó Dámi ṣe ń sọ̀rọ̀ yìí.
Hello, Mami.
Torí pé kò sí ìlà Dámi ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ máa ṣe sí ó yẹ ṣẹ̀ fẹ́ máa ó máa ó máa
Mi ò mi gún pẹ̀lẹ́ nípa tẹ́lẹ̀ ṣe mi gún so a lot of things tí mi ò mọ̀. Èyí náà lè máa tọ́ mi sí ẹ̀yìn ìyá mi. Ẹni tí bá mi ò ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀.
Yálà ìyá ẹ̀rọ
Mama sí ẹ mama, mi ò ever sọ̀rọ̀ sí Farida, mi ò dẹ̀ rude sí wọn, mi ò dẹ̀ sọ̀rọ̀ wọn láì dá nípa ti ọ̀rọ̀.
Má ti pe Farida ṣọgbọ́n, má ti pe Farida, mi ìfẹ́ Farida nínú ẹ̀.
Ó ti mọ.
Má ti pe Farida, ó máa kúrò lórí line mi láyé láyé.
Ọ̀gá mi ṣáyẹ̀ àti wọn ṣọ̀gá
Má ti ẹ bá pe Farida, ṣùgbọ́n má kúrò lórí line
Mo fi ẹ má bínú.
Sọ pé ọ̀gá mi jẹ́ wọ́n náà jẹ́ sọ pé ọ̀gá mi.
Ọ̀gá mi, ẹ má mi ò pé wọn lọ́gàá mi, mama mo máa ń pè Ẹ má bínú
Ẹ má bínú mà, ẹ má
Wọ́n náà
ẹ má bínú mà.
Má tèmi ẹ ló bọ́ sí lẹ́nu, ẹ má bínú mà.
Ẹ jọ̀ọ́, torí
Ọmọ yẹn lọ kọ sọ̀rọ̀ látẹni tó sọ̀rọ̀ fún.
Àǹtí Esther Bond.
Torí ẹ̀ mo ṣe rò pé mi mọ nǹkan tí mo fẹ́ bá lẹ́nu.
Ok, tó ṣe ẹ jẹ́ kí n sọ tó fi padà síbi iṣẹ́. Ọmọ tó fi padà síbi iṣẹ́.
Yes, ma.
Voice yẹn, mi ò fẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀, máa gbé síwájú. Mo ní láti wá ṣe chat lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run má jẹ́ ká ṣubú lójú àárín mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, jẹ́ kí n mọ̀. Tẹ́ bá gbọ́ mi, jẹ́ kí n mọ̀. Ọlọ́run má jẹ́ ká ṣubú lójú àárín mi. Ọlọ́run má jẹ́ ká ṣubú fọ́tàyọ̀. Ọlọ́run má jẹ́ ká fi ọ̀tá ṣọ̀rẹ́, ká fọ̀rẹ́ ṣọ̀tá. Ọlọ́run má jẹ́ ká kọ́ létí kà. Wọ́n ní tíyà kékeré bá ti gbé ní sánlẹ̀, kékeré a máa gorí ẹni. Gbogbo àwọn tí wọ́n ń wọ ẹnu ṣùtì sí Dámì báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, lóòótọ́ Dámì lè jẹ́ ọmọ kékeré. Dámì ti fi gbà kan wà ní ipò àgbà, ó fi ọmọ kékeré wà ní ipò àgbà. Kò sí ẹni tó lè dispute ẹ̀. Gbogbo alájọ mọ̀ wípé Dámì ti fi gbà kan wà ní ipò àgbà rí. I am sorry, I'm not supporting Dami, but there are some issues that come in between that matter. But ó ní kankan tèmi gangan fẹ́ wá sọ lé lórí ọ̀rọ̀ Dami. Dami gangan lèmi fẹ́ wá ṣe chat fún.
But àwọn tí wọ́n wá rí Dami gẹ́gẹ́ bí ẹni tí wọ́n máa ṣanwọ́ sára ẹ̀, ìgbé ayé tí Dami gbé ni, ipò tí Dami fira ẹ̀ sí ni, ọ̀nà tí Dami gbà rìn ni, ìrìnsí Dami ló fìyà jẹ Dami. So many people have been calling me pé, "Ah, Sister Tóyìn, ah, ó ga o, ẹ̀rí kò ṣe ń lọ, báwo ló?" Yes, gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ẹ̀ ń pè mí, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ẹ̀ ń pè mí, ẹ̀yin fans tẹ́ ẹ̀ ń pè mí, I want to let you know today pé ìrìn tí Dami rìn, òun ni a ṣe fìwọ̀ sí lọ. Ọ̀nà tí Dami gbà, òun la ṣe fìwọ̀ sí lọ. Ipa tí Dami tọ̀, òun la ṣe fìwọ̀ sí lọ. Dami ò ń ṣe ẹni tó yẹ ká rí fín. Ìbá wà láàfin ọba, ìbá má sí láàfin ọba mọ́, ìbá kọ ọba, ìbá lọ fẹ́ ẹlòmíì, ìbá lọ fẹ́ ẹlòmíì, iyì pé ó ti jẹ́ ìyàwó olórí rí, ó máa wà lára ẹ̀. Àbí kò yé? Ṣùgbọ́n torí wípé ọ̀nà tí Dami rìn, ibi tó rìn sí, pepper dem tí Dami fẹ́ ṣe, ó fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ayé. Kì í ṣe ayé tí wù ní mò ń sọ o, àwọn ayé mi, àwọn ọwọ́ kejì, àwọn ẹrú kú, àwọn bọ́lọ́mọbọ́mọ wí, torí pé ó ń wá olùgbèjà tó máa gbèjà ẹ̀ towards Portable. Òun ló ṣe ṣìrìn lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n wá fi ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn tí Dami fẹ́ kọ̀, tí ò fẹ́ kó tabọ òun, àrífín tí Dami ò fẹ́ kó tabọ òun, ìwọ̀sí Dami ò fẹ́ kó tabọ òun, òun ló ṣẹ̀ṣẹ̀ wá fi bọ́, tó ṣẹ̀ wá fi ń rin lára, tó ń kó sẹ́nu ẹ̀, tó ń kó sí gbogbo ara ẹ̀ yìí. Dami rò wípé òun fẹ́ lọ sábà ẹni tó máa gbà òun. Dami rò wípé gbogbo nǹkan tó ń dán ni wúrà. Dami rò wípé bóun ṣe sátọ̀ àwọn yẹn lọ, àwọn yẹn máa gbà òun. Kò mọ̀ pé àwọn yẹn gan abẹ́lẹ́rù pakún ẹrù ni wọ́n. Àwọn abáláyé bayé jẹ́, àwọn tí wọ́n máa ń ràn yàn lọ́wọ́ káyé èèyàn ó bàjẹ́ sí, àwọn ló lọ sábà. Dami ò di òpó Ọlọ́run mú, kò gbà fọlọ́run. Dami ò fẹ́ dúró ní sùúrù lérè. Dami ń fi wàdùwàdù tó olú ọ̀rán, kò mọ̀ wípé ẹgbẹ́ ò tó sè lọ́bẹ̀. Dami ò mọ̀ wípé slow and steady wins the race. Ó rò wípé wàdùwàdù lèèyàn fi ń lólé ayé. Àwọn tí Dami wá lọ fúnra ara sábà tó wá fi pèlè èèyàn, àwọn gangan gan, àwọn ni àwọn abaniláyé jẹ́ ẹ̀dá, àwọn ni wọ́n ń wó ayé ènìyàn mọ́lẹ̀. Ẹ wá wo ìwọ̀sí tó ń gun Dami. Èèyàn kan wá ń rì fáà sí Dami pé torí pé ó ti fẹ́ ọba rí, torí pé àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ ti ń kúnlẹ̀ fún òun ló ṣe ń sọ̀rọ̀ sí àwọn ènìyàn. God bless you. Bámikúnlé Ọláṣèyí Adéníran ó ń wá. Yes. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, question kan jáde láti ọ̀dọ̀ Sister Tọlọ́run lójú Dami. Wọ́n ní, is she the only small girl that will marry a king and will leave the marriage? She's not. But because Dami jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé ó ń fẹ́ hot cake, sùúrù lérè ò sí ní dictionary Dami, Ọlọ́run ṣògo ló wà ní dictionary ẹ̀. Sùúrù lérè ò sí ní dictionary Dami, Ọlọ́run ṣògo ló wà ní dictionary ẹ̀. Ṣẹlẹ́dà tí ò bá ti gbà, mo máa ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ mi sábà máa ń dá lérí pé gba ibi tọ́lọ́run bá tò ẹ́ sí, máa dogún, máa dọgbọ̀n. Ẹ̀yin tọ́lọ́run bá ràn lọ́wọ́ ni. Mo máa ń sábà sọ wípé kéènìyàn gba ibi tọ́lọ́run bá tó sí. Then tó bá rí ₦30, má rò wípé ₦30 yẹn á máa lọ bẹ́ẹ̀. Tó bá ti ₦30, máa ju ₦10 nípamọ́, torí pé o gbọ́dọ̀ máa pọnmi sílẹ̀ dòǹgbẹ. Nígbà tí Dami wà ní ọ̀dọ̀ bàbá ikú bàbá yèyé Aláàfin tọ́rẹ̀wàlẹ̀ àṣà, kì í ṣe Aláàfin present one o, mi ò pè yín fún kú o. Nígbà tó wà láàfin, Ṣó sì lè bá ẹ dọjọ́ alẹ́ ni? Ṣé kò yẹ kó máa rò pé tó bá máa fi lo 30 years mọ́ èjì ẹ̀, á máa lọ bí 110, á dẹ̀ máa gbé sálókù? Ṣé kò yẹ kó ti plan future ẹ? By then you will be 35, you will still be young. Wọ́n wá sọ wípé orí wọn fín, òun sọ̀rọ̀ anyhow sí wọn, o ò lè lọ party kan, o ò lè wọ party kan. Ṣé o lè wọ party kan ni? Party àwọn wo? Àwọn wo ló ń ṣe party ọ̀hún? Dami, my message is for you this afternoon. Mo rí ọ̀rẹ́ ẹ̀ kan tó ń advice yẹ, ó ní kó ṣe ẹnu ẹ, kó jẹ́ kẹ́nu ẹ mẹ́nu. That is the best thing. Gbogbo àwọn tó ti ń bá ẹ sọ̀rọ̀, gbogbo àwọn ìta. Ẹ má bínú sí mi, network ni o. Ẹ má bínú sí mi o.
Tó o bá dákú, there will be a restriction gas ẹ.
Ẹ jẹ́ ayé bàjẹ́, olórí ibú, ọmọ òfò ráre. Tó bá ti rí pẹ́ súnmọ́ yọ̀bá, á make sure pé òun bẹ ní yẹn jẹ́ fún yín. Olórí burúkú ni ẹ, Wùmí. Olórí ibú ni ẹ, o má bàyàn jẹ́ kiri ni. Wọ́n ti ròyìn ẹ̀mí ní mi.
Dami, èmi ti yọ queen kúrò lọ́dọ̀ ẹ. I'm sorry to say o, láti sọ bẹ́ẹ̀ o. Ah, yeah. Àwọn interview tó ń grant lórí TikTok, lórí Facebook yẹn, àwọn tí wọ́n ń gbé ẹ sórí TikTok, tí wọ́n ń gbé ẹ wọlé sórí TikTok, àwọn tí wọ́n ń gbé ẹ sórí TikTok, tí wọ́n ń record ẹ, tí wọ́n ń jù sórí Facebook yẹn, àwọn yẹn gangan la fi ní ṣẹ̀sín ayérayé. Àwọn yẹn gan ni wọ́n lè ṣe part 1 to 1 billion lórí ayé ẹ̀. Àwọn yẹn gan ni wọ́n ṣetán láti bà tiẹ̀ jẹ́, nítorí wípé nígbà tó wà ní olórí, with that your age, ọmọ tí wọ́n ń rìn kiri ni ọmọ tí wọ́n ò rí ibi kankan jòkó sí. Ìwọ wá fine, Ọlọ́run dá ẹ pé o ò kù síbi kankan, o tún wá lọ wọnú ilé ọlá tààràtà. Ilé ọlá ṣòroṣò ló wọlé sí. Ṣóorí Dámì, ogun tó ń jà ẹ́ pọ̀ gan o. Ogun ilé ń jà ẹ́, ogun ògo ń jà ẹ́, ogun ọ̀rẹ́ ń jà ẹ́, ogun mọ̀lẹ́bí, ogun ilé ọkọ wá jàn mọ́. Sórí àwọn ogun tó ń jà ẹ́ yẹn, wọ́n dẹ̀ make sure pé wọ́n borí ẹ pátápátá. Ogun ògo òun ló wá ń jà ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun ọkọ ti jà ẹ́ darí, ogun ilé ti jà ẹ́ darí, wọ́n ti win. Ogun ọ̀rẹ́ ti jà ẹ́, ó ti succeed. Ṣó wá rógun ògo ló ń jà lọ́wọ́lọ́wọ́ ìdámì? Tó o bá múra sí dáadáa, tó o bá lọ tẹ̀lé ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan tó ní kó shut up your mouth, kó yé rojọ́ ìyà kiri mọ́, kó yé grant interview káàkiri oríṣiríṣi platform, tó o bá lọ stop, kó face business yẹ, kó o máa ṣeré ẹ lórí social media, kó o máa dán pa wọ́n, tó o bá stop, tó bá ń grant interview, tó ń wo pé ẹni blogger ńlá ni, ẹni orúkọ ńlá ni, ẹni ó máa ràn mí lọ́wọ́, ẹni máa fún mi lọ́wọ́, tó o bá stop láti máa ní èrò bẹ́ẹ̀ lọ́kàn, kó o fọkàn sí pé ìwọ gan lè dá èèyàn gidi láyé ara ẹ, o lè ní owó dání lọ́wọ́ ara ẹ, tó o bá lọ mú gbogbo interview tó ń grant, tó o bá lọ mú kúrò, àwọn gangan tó wá wà pẹ̀lú àwọn náà máa ba tiẹ̀ jẹ́ tán pátápátá. Wọn wá ní ready body gbà ẹ́ ní kọ́bọ̀ mọ́. Tó o bá sì wọlé báyìí, tó o sì fi sùúrù sọ̀rọ̀ àìdá ẹ, tó o sì rọra maintain bó ṣe maintain, tó o sì lè maintain ẹnu ibi tí ọ̀rọ̀ dé yìí, o sì lè pick up padà, ó kàn lè pẹ́ ni. Ṣùgbọ́n tó o bá lọ farabalẹ̀, tó o bá jẹ́ kí àwọn interview tó ń ṣe kó kó sí ẹ lórí, tó ń fi gbogbo viewers tó ń wò ẹ́, tó ń wo àwọn kan á máa sọ̀rọ̀ dáadáa nípa àwọn kan á máa sọ burúkú. The more they are saying it, the more they are naming you, the more they are destroying your glory, the more they are destroying your destiny. If care is not taken, they will make sure they finish you, Queen Dami. If care is not taken, Dami, they will make sure they finish you, because ó ti fúnra ra ẹ gba ogun kó borí ẹ, ó ti fàyè gbà á. Ṣọwárí tó fi wá borí ẹ pátá, òun làwọn interview tó ń grant kí lórí Facebook, orí TikTok, kí ẹni common citizen tí ọkọ ẹ ò jẹ́ nǹkan kan, tí ọkọ ẹ ò jẹ́ anything, kó ní òun bú èèyàn kan, pé òun dárúkọ èèyàn kan, pé how dare you, pé torí pé o ti àwọn kan ti ń pọ́n ẹ lé tẹ́lẹ̀ ló ṣe ń dárúkọ mọ́ àwọn kan lórí. A whole.
Queen of Aláàfin Ọ̀yọ́, ex Aláàfin Ọ̀yọ́, a old queen of ex Aláàfin Ọ̀yọ́. Ó wá belittle ara ẹ̀ to nothing because of àìlèṣiṣẹ́, because of laziness. Ṣé ìwọ nìkan ló kúrò láàfin ní ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ kó tó kú ni? Ṣé ìwọ nìkan ló fi Aláàfin Ọ̀yọ́ lẹ̀ kó tó di pé bàbá dágbére fáyé ni? Ṣé ìwọ nìkan ni? Are you the only woman? No, hell no. But ìwọ nìkan ló ń ṣe ẹ̀sìn lórí Facebook lọ́wọ́ báyìí. Ìwọ nìkan ló ń ṣe ẹ̀sìn lórí TikTok lọ́wọ́ báyìí. Ìwọ nìkan ni wọ́n fi ń ṣe ẹlẹ́yà lọ́tún lọ́sì, tó o dẹ̀ kíyèsára, tó o fura sára ẹ̀, tó o la ojú ara ẹ̀ mọ́lẹ̀ báyìí, tó o jẹ́ kí kàlùbọ̀ ó kó wọ́, tó o bá rántí gbogbo nǹkan, ro ti ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ọkùnrin ni, a kì í bá a mọ̀ ní ọjọ́ ọ̀la, ó lè jẹ́ ọba, ó lè jẹ́ Aláàfin Ọ̀yọ́ ọ̀la ló wò yẹn, torí kò sí ẹni tí a bá ti bí nílé adé àlè sọ. Ọmọ yẹn sì kéré, ó lè jẹ́ Aláàfin Ọ̀yọ́ lọ́la, òun ló gbé dání. Àwọn ẹni bí wọ̀nyí, wọ́n wá bẹ́ẹ̀ revisit story ẹ. Tó o bá revisit ẹ, àwọn ọmọ wọn tí wọ́n fi ṣẹ́lẹ̀ lọ́wọ́, tí wọ́n bá groom, àwọn náà bá gbé story ẹ síta, wọ́n á fi destroy ayé ọmọ ẹ. Ó dẹ̀ ro ti bọ̀bọ̀ tó wà lọ́wọ́ ẹ, kó ro ti ọmọ kékeré ọkùnrin tó wà lọ́wọ́ yìí, kó má jẹ́ kí àwọn abaniláyọ̀ jẹ́, abanilógo jẹ́, kó má jẹ́ kó destroy ògo tó o gbé wáyé tó pátápátá kó tó di pé ó yí ẹ dànù. Mo update kan, mo ní I am ashamed of you, and it's true, I am seriously ashamed of you. So wá rí interview tó ń grant yìí, ó wá jẹ́ kí n túbọ̀ wà ashamed. You are disgracing yourself and you are also destroying the future of that your boy, that ọmọ ọba yẹn, ó ń destroy yẹn. Kí ni àwọn tí wọ́n ń grant tó ń grant àti kí náà fẹ́ fà ẹ́ tó máa tó ọjọ́ ọ̀la ọmọ ẹ? Kí ni àwọn tí wọ́n ń pè ẹ́ tí ò ń bá sọ̀rọ̀ lórí TikTok wọn yẹn, kí ni wọ́n fẹ́ gbé fún ẹ tó tó ọjọ́ ọ̀la ọmọ tó wà lọ́wọ́ ẹ yẹn? Àbọ̀ tí ẹ mọ̀ wípé ọmọ tá a bí nínú ẹni orí adé ló sọrun ẹ̀, orí adé ló sọrun ẹ̀. 100% assurance wà kó lè di ọmọ lọ́la ẹ́. Ó wá fẹ́ gayé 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 báyìí torí pé o sì jẹ́ ọmọ kékeré, ó fẹ́ jẹ́ jẹ́, ó fẹ́ fi ba yé ọmọ ẹ jẹ́. Ó ń wíwà tí ọmọ ẹ ò fi ní yọnu sí ẹ nígbà alẹ́. Ó ń jẹ́ kí àwọn tí ayé wọn ti bàjẹ́ dé làjì, ó fẹ́ jẹ́ kán ba ayé tiẹ̀ jẹ́, kán destroy ayé ọmọ ẹ fún ẹ. You are granting interview up and down. Wọ́n wá ń gbé, wọ́n fi ẹ́ ṣe content. Viewers wá pọ̀ lórí ẹ. Àwọn tí 500 òwò rí, 5,000 wá ń wò wọ́n. Wọ́n wá ń béèrè àwọn irrational questions lọ́wọ́ ẹ, àwọn questions tá a lè béèrè lọ́wọ́ àwọn ọmọ tó tẹ́ pọ̀ ọmọ wọn gan ajá ni wọ́n. Dami, orí ọ̀tá ẹ̀ ò pé. Mi ò ní sọ pé orí ìwọ gangan fúnra rẹ̀, orí ọ̀tá tó ń ṣe ẹ́ yẹn, tó ń yọ ẹ lẹ́nu, tí ó dà ẹ́ láàmú yẹn, orí ẹ̀ ò pé. Think of your boy's future. That boy can become anything tomorrow. Apart from kó jẹ́ ọba, apart from pé ó lè má jọba, kó jẹ́ governor now, he can become a senator, he can become a house of rep. Báwo ṣe ojú ibo ló fẹ́ kó fojú sí with all these useless people that you are granting interview with them? Àwọn tí ayé wọn gan ò fi ògo fọlára, àwọn tí ìgbà ayé wọn gan ò wùyàn, àwọn táyé ọmọ wọn gan ò mú yes yes. You are not allowing them to destroy you and destroy the future of your boy. Ah, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí gan tó wá sọ ẹ́ di, tó wá sọ̀rọ̀ ẹ sórí àtẹ, tó wá pàtẹ lórí ọ̀rọ̀ ẹ, kálukú wá sọ̀rọ̀ ẹ di hot cake, wọ́n bẹ̀rẹ̀ sí ní bù wọ́n jẹ́ ń bẹ̀, wọ́n mú ń bẹ̀. A mọ̀ wípé nǹkan tó o ṣe ò dáa. Jọ ṣé bó ṣe tọ́mọ́tẹ́ máa fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn, ọmọ kékeré, ọmọ tó o lè bí lọ́mọ, sórí social media náà máa ti máa béèrè question, wọ́n á dẹ̀ gbé sí live, wọ́n dẹ̀ máa béèrè. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ayé ọmọ tiwọn? Ṣé wọ́n lè gbà kéèyàn kan ṣayé ọmọ tiwọn bẹ́ẹ̀ dá mi? Ṣé o pọ̀lú débẹ̀ ni? Ah, ó mà ṣe o. Ah, ó mà ṣe o. Rẹ òbí ẹ gan. In fact, níbo nìyá ìwọ ọmọ ìwà? Níbo nìyá ìwọ ọmọ ìwà tó Tí wọ́n ń pè ẹ́ sórí social media tó dẹ̀ ń dáhùn, tó ń béèrè pé báwo ló ṣe fi Aláàfin, báwo Aláàfin ṣe kọnu sí ẹ, kí Aláàfin ṣe tó sí ẹ, níbo ló ti pàdé tó Portable? Ṣé wọ́n ń béèrè ibi tádélébọ̀ ti gbóyún wá ni? Ṣé wọ́n ń béèrè ibi tádélébọ̀ ti gbóyún wá nítorí Ọlọ́run dámì ó máa gàn ọ́ lóbìnrin o.